Oyún tó wà nù rẹ̀ ò lè ṣẹ́ o.
Inú mi.
You are my everything.
And I love you.
Ó ti dé, ó ti dé, ó ti ń bọ̀.
You look so good, my queen.
Àrídùnnú.
Kò bá wù mí kó give a man a chance in your life. Let a man love you.
You want my mother to replace me, abi?
Replace you kẹ̀, Àrídùnnú Junior, rárá o.
Ìfẹ́ tí mo ní sí ẹ kọjá o. Ẹ̀rí fẹ́ mi.
Should I feed you?
Mom.
Are you okay? Bẹ́wàjí. Bẹ́wàjí.
Kò sí tó wà lórílẹ̀ ayé tí ò ṣẹlẹ̀ rí.
Ó ṣe jẹ́ kó mọ ẹ máa gbé pẹ̀lú grandma ẹ̀.
Àrídùnnú mi gangan lélẹ́yìí tí ọwọ́ tèmi kàn yìí, rọ́wọ́ mi ò dùn gbé.
Mi ò kàn fẹ́ rí yín pẹ̀lú ọkùnrin kankan ni. Èmi nìkan ti tó fún yín. I will give you the love and everything you deserve.
Ibo ló ti gbọ́ rí wípé ọmọ fẹ́ fẹ́ ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ lé lórí?
Ṣé dandan ni kó má rí?